Tí mo rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family, mo rí i pé tí wọ́n bá ní ká mú ipò tèmi fúnra mi bá wà ńbẹ̀, ìní múra mi ńpò kínní, máa mú ipò kínní kí n tó múra mi. Màá gbà pé lódodo ó ní àwọn nǹkan kan tí èmi ò ní, bóyá torí ibi tó ń gbé tó jẹ́ Abuja headquarters, àbí torí bóyá ọjọ́ orí, àbí ìrírí, àbí àwọn nǹkan kan tó ti ń ṣe bọ̀, àbí ọ̀nà tó gbà, àbí àǹfààní tó ní tó ju tèmi lọ. Ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ sì kú àìrí ní ìbéèrè ẹni ẹ̀yin torí TikTok. Ẹ jẹ́ n kọ́kọ́ ṣe pápàpá kí n lọ sí ibi tí mò ń lọ lórí Facebook. Ẹ̀dá ń fẹ́ àlùjánnà, ṣùgbọ́n ara gbogbo wa pátápátá ló kọ ikú. Bọ́lọ́run sì ti ṣètò ẹ̀ fúnra rẹ̀. Kò sẹ́ni tí ó dé àlùjánnà láì kú. Tribute ni mò ń fi ètò yìí, abala kìíní ètò yìí ṣe fún bàbá mi, bàbá àlùbáríkà, amúyangàn nínú àwọn bàbá. Bàbá gbogbo àwa tá a nígbàgbọ́ nínú ọ̀kan ṣoṣo Ọlọ́run ọba Allah tí a dẹ̀ rí nǹkan míì ju Ọlọ́run lọ. Gbogbo ẹni tó bá nígbàgbọ́ nínú La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, tó nígbàgbọ́ nínú gbogbo ohun tọ́lọ́run sọ, àti èyí tó fojú rí, àti èyí tí ò fojú rí, àti èyí tó gbọ́ rí nínú ìtàn àwọn bàbá rẹ̀, àti èyí tí ò gbọ́ rí. Ṣùgbọ́n tó jẹ́ pé Ọlọ́run wí máa ṣe, ó dẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run wí pé kó o má débẹ̀, ó dẹ̀ sá fún un. Kódà bí ò tí ì lè sá fún un tán, ṣùgbọ́n tó ń gbìyànjú kó wọn sá fún un, tó sì ń rí àwọn tóun ò lè tí ì sá fún bẹ́ẹ̀, tóun fúnra rẹ̀ ń rí gẹ́gẹ́ bíi pé òun ò yanjú, òun ò tí ì ṣe dáadáa, tí kò sì máa fi ìbàjẹ́ ṣẹwà, tí ò máa fi tọ́lọ́run ò fẹ́ yangàn, tẹ́rù ń bà á wípé òun ò tí ì kún tó lójú ọ̀nà tọ́lọ́run, tí sì ń bẹ̀rù pé kọ́lọ́run kó kẹ́ òun kóun náà kóun ó tún lè túbọ̀ jìnnà sí lójú ọ̀nà Ọlọ́run. Irú ẹni bẹ́ẹ̀ ní apá ibi táwa wà yìí nílẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà sọ pé ẹni tó kú lè ní o, ipò bàbá àwọn ló wà. Ṣùgbọ́n wọ́n ní a ti yó ní fira rẹ̀ gbòdì, mo ti yó lèèyàn sọ. Èmi wàá gbẹnu ẹnìkankan sọ̀rọ̀. Mo sọ lórúkọ èmi Abdulrahman Oríyọmí Hamzat. Mo kẹ́dùn ikú bàbá wa Sheikh Abdulrasheed Adiatullah Ìwó, bàbá tí a wẹ̀sìn lọ́dọ̀ wọn tá a bá ẹ̀sìn, bàbá tá a wá ìmọ̀ dọ́dọ̀ wọn tá a bá ìmọ̀, bàbá tá a wá ìfarabalẹ̀ dọ́dọ̀ wọn tá a bá, bàbá tá a wá ìbẹ̀rù Ọlọ́run dọ́dọ̀ wọn tá a bá, bàbá tá a wá ṣe déédéé dọ́dọ̀ wọn tá a bá, bàbá tá a wá nǹkan míì dọ́dọ̀ wọn ju tọ́lọ́run ọba ní a wá lọ sọ́dọ̀ àwọn olódodo lọ tá a sì bá lọ́dọ̀ wọn. Ikú irú wọn kì í ṣe ìbànújẹ́, bí kì í ṣe pé alihamdulilayi, ká máa dúpẹ́ wípé wọ́n tán sórí dáadáa, wípé wọ́n sì gúnlẹ̀ ayọ̀. Bẹ́ẹ̀ni ire bá kú, ẹni ire ní gbèsè o. Bí ká èèyàn bá kú, ìkà èèyàn náà ní ọ̀pọ̀ ń di òkú ẹ̀.
Bí èèyàn bá dé ìlú Ìwó lónìí, Ìwó lódò ọba, yóò mọ̀ wípé ẹni rere ló lọ. Bàbá wa Sheikh Abdulrasheed Adiyatullah, débi pé ààrẹ orílẹ̀-èdè gan sọ wípé ìkan nínú àwọn òpó tó gbẹ́sìn ró nídìí òdodo òun ló lọ. Bàbá wa Sheikh Abdulrasheed Adiyatullah is not a regional leader, neither a local leader, but a national leader in the cause of Almighty Allah. Kí Ọlọ́run bá àlekè ọlá kó bá a ṣe ikú ní ìsinmi fún bàbá, kí ó sì jẹ́ kí gbogbo tí bàbá fi sílẹ̀ kó túbọ̀ máa dáa sí, kó má bàjẹ́. Òun náà ni àwọn ọmọ gidi, àwọn ọmọ rere tí gbé iṣẹ́ bàbá níbi tí bàbá parí sí. Kí ni máa jẹ́ ká dúpẹ́ bí irú èèyàn báyìí bá kú? N tí máa fa ọpẹ́ ni pé bí wọ́n ṣe kú yìí, a ti mọ̀ pé wọ́n kú tẹ́lẹ̀. Torí pé ẹni tí ò tí ì kú náà ó kú ni. Ẹni tó sì kú, orí rẹ̀ ò burú. Ẹni tó sì wà láàyè tí ò tí ì kú, kì í ṣe pé orí ẹ̀ ló dáa. Ṣùgbọ́n bí irú àwọn èèyàn báyìí bá tán síbi tí wọ́n tán sí, ńlọkàn tó balẹ̀. Torí èèyàn ti ń sin lọ́hùn fógún ọdún, ó ti ń sin lọ́hùn fọ́gbọ̀n oṣù. Àwọn àlfáà náà rán kọ́ wa pé gbogbo ìgbà tí èèyàn rí kó fi sin lọ́hùn láyé, ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run náà ní ẹ má fọkàn balẹ̀ lé orí ìṣe òun, torí àṣeyìí òwò ni. Yaf'alu fil maliku ma yasha. Àwọn kan ti sin lọ́hùn rí tí wọ́n ò tán sídìí tọ́lọ́hun. Tó kù díẹ̀ kan lọ bọ́ lọ́hùn tó tán. Àwọn kan sì sin lọ́hùn títí tí wọ́n fi lọ bọ́ lọ́hùn. A dúpẹ́ pé ti bàbá wa Sheikh Adiyatullah, Sheikh Abdulrasheed Adiyatullah Ìwó, a dúpẹ́ ibi tẹ́ ẹ parí ẹ̀ sí. A dúpẹ́ o. Aljanna Firdaus, Ọlọ́run fi sẹ̀san dáadáa tẹ́ ẹ ṣe. Wọ́n á kí gbogbo Mùsùlùmí, gbogbo àwọn onísúnnà pátápátá jákèjádò Nàìjíríà. A kú ẹ̀yìn bàbá wa, a kú ẹ̀yìn bàbá wa, a kú ẹ̀yìn bàbá wa. Gbogbo wa pátá làwa náà gúnlẹ̀ ayọ̀ láṣẹ Ọlọ́run bá a lọ. Náà, ìyẹn fún ti bàbá wa. Fún ti comrade wa, Comrade Ahmed Isa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family. Àrùn kò kú o, àrùn ò ṣe o, ó wà lókè ìpẹ́ o. Mo kọ́kọ́ fi eléyìí fún àwọn tí wọ́n máa ń ro ikú, ro gbogbo èèyàn láyé tí wọ́n. You want traffic. You want people to watch your page. You want people to notice you, that you are existing. And the only thing you think you could do is to announce the death of your fellow human being that is still alive. Ìwọ náà kú iṣẹ́, ìwọ náà bá ń bẹ̀. Gbogbo wa la bá ń bẹ̀. Yóò lérè, gbogbo wa la sì kéré ní tá a bá ṣe. Ó ti tó ọ̀sẹ̀ kan tí mo ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Mo wà ní China, níbi tí mo tún ti wá kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Torí pé nínú tí àwọn aṣáájú wa fi yé wa, wọ́n jẹ́ ká mọ̀ pé ìrìnàjò rírìn gan ẹ̀kọ́ kíkọ́ ni. Kéèyàn rìnrìn àjò gan ẹ̀kọ́ ni.
Tó mú wa lórílẹ̀‐èdè China bí tí mo ti wá kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́, tí nǹkan sì tún yé mi sí ju ti tẹ́lẹ̀ lọ. Ibi náà ni mo ti ń gbọ́ pé mo wo àwọn fóònù nígbà tí mo ráàyè wọbẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti rí tẹ́nìkan ń kọ orin arò ló sì ń dágbére fún Ahmed Isa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family wípé kìnní kan, kódà ẹnìkan tiẹ̀ tún sóòpó sí kan táwọn èèyàn ń sunkún, wọ́n wá gbé fọ́tò ẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́. Àwọn eléré orí ìtàgé lẹ máa ń ṣe bẹ́ẹ̀ sí tẹ́lẹ̀. Àmọ́ pé tún ti bá a dórí ọ̀rọ̀ àwọn tí tún ń jà fún yín náà. Wọ́n ti ṣe tiwa yìí náà rí bẹ́ẹ̀. Àti ẹ̀gbẹ́ pósí sí náà, but wọ́n kàn kọ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe àdúpẹ́. Ìbéèrè táwa ń béèrè ni pé aláṣẹ àti olùdarí ilé iṣẹ́ rédíò àti tẹlifíṣàn tán fi ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ aráàlú, afọ́jú gan ríran rí, àdìtí gbọ́, ọmọ tí Ahmed Isa dúró lé lórí. Ó dẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìlànà rẹ̀ dẹ̀ lè jọ tẹlòmíì àbí kí tẹlòmíì jọ tiẹ̀ ni. Ìlànà ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní kálukú ń lò. He has his own uniqueness tó dẹ̀ ń ṣe tó yẹ pé àfi ọ̀tá Ọlọ́run nìkan ni ò ní máa ṣàdúrà fọmọkùnrin náà wípé ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀yin èèyàn wa, níbo ni Ahmed Isa wá wà? Ẹni tó gbé irú kínní ìgbékúgbé tó gbé sí orí ẹ̀rọ ayélujára, ìbá rọrùn fónítọ̀hún tó bá ṣeé ṣe kó tètè lọ mú wálẹ̀. Torí pé ọmọ tiẹ̀ tí wọ́n bá ti rọra rẹ pin lónìí tó ya ń tọ́ lọ́ọ̀yà yìí, tọmọ rẹ bá wá dáa lọ́la ńkọ́, tọ́lọ́ ń sọmọ rẹ bí Ahmed Isa, tẹ́nìkan wá ń rokú fún, tí ń rokú sí, bó ló ṣe feel tó o bá sì ṣe lọ́ọ́ gbà? Ó bà mí nínú jẹ́ gan o. Ṣé tí ẹnìkan mú àrò ni tara tèmi náà ńkọ́? Ṣé ẹ mọ̀ pé kú tí ń pojú gba ẹni òwe ńlá ló ń pa fún ni ni? Afẹ́fẹ́ tó sì fẹ́ tó gbé kẹtẹpẹ ògì délé lùbọ́ ọ̀yẹ̀fun tó ṣẹ̀ṣẹ̀ lọ́ tán tó wá gbé lérí tí wàá ń bọ̀, kò tiẹ̀ tún dà nǹkan kan bò. Atẹ́gùn ó gbóǹgàn àtẹlùbọ́ rẹ̀ nù. Ó, mo mọrú àwọn tó lè gbé. Mo mọrú àwọn tó lè gbé. Àwọn tí wọ́n pilẹ̀ fẹ́ kó máa gbáyé tẹ́lẹ̀ ni. Àwọn tó yẹ pé bó ṣe ń sẹ̀mí, ìsẹ̀mí rẹ̀, wíwà nú ayé rẹ̀, ó ń bí wọn nú ni. Àwọn tó yẹ pé bó ṣe ń gbà àwọn èèyàn lẹ̀ lọ́wọ́ ìrẹ́jẹ, àwọn ni arẹ́nijẹ, tínú wa ń bí wọn sí ẹni tó ń gba àwọn tó ń rẹ́jẹ lẹ̀ kúrò lọ́wọ́ ìrẹ́jẹ, àwọn ni. Àwọn tó ti nà ń pàṣán òdodo rí, àwọn ni. Bí wọ́n ṣe ṣe nù, ìṣe wọn ni. Nígbà kan báyìí náà tí wọ́n lọ gbá obìnrin kan létí, as a human being that could be carried away emotionally in an occasion, in a situation like that. Àwọn náà wọ́n kọ́kọ́ ń gbé káàkiri. Àwọn náà wọ́n kọ́kọ́ ń drag ẹ̀. Àwọn ni. Àwọn náà wọ́n máa, tí nǹkan bá ṣẹlẹ̀ irú wa yìí, àwọn nínú wọn máa dùn, tí wọ́n máa sọ̀rọ̀, tí wọ́n máa ṣe léyìí, tí wọ́n ti gbàgbé pé Ọlọ́run ti parí iṣẹ́ lórí kó wa wà. Ẹnikẹ́ni tó bá wá ṣerú ẹ̀, ìsọkùnrin ni ọ́, ìsọbìnrin ni, ìsọmọdé ni, ìsàgbà ni, go and bring it down. Fúnra Ọlọ́run ló dá Ahmed Isa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family. I tell you, he's a special creature. You cannot bring him down. There is nothing you can do. Àwọn èèyàn kan wà tọ́lọ́run dá bẹ́ẹ̀ yẹn. You cannot bring us down. The virtue of, for the, I mean, for the virtue of the nature of the job we are doing and nǹkan tí à ń kojú látara mímọ́ ṣe, wàhálà tá à ń kojú látara tí ó kàn wá, ìjà oníjà yẹn. Ọlọ́run ló dá àwọn tí wọ́n yàn jẹ tá à ń gbèjà. Òun ló dá ẹni tó yàn yàn jẹ. At that particular time, Ọlọ́run ló fẹ́ gbìjà ẹni yẹn. Ọlọ́run wá lo ènìyàn tó fẹ́ ránṣẹ́ ní time yẹn, ó wá lò ó láti lọ ṣiṣẹ́ yẹn. So ṣé ìwọ ti wá gbàgbé pé ẹni tọ́lọ́run bá lè mú kó lò bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run dá, Ọlọ́run dá a mọ̀, Ọlọ́run ń lò ó. Ọlọ́run dẹ̀ ti fi sí ààyè kan lọ́dọ̀ ara rẹ̀ wípé irinṣẹ́ mi lélẹ́yìí. Ṣé bẹ́ẹ̀ gbọ́n tí Bíbélì sọ pé "Touch not my anointing and do my prophet no harms," àbí "and do my prophet no harm"? Láì pé mo gbà á, tí n bá gba ìpè mú padà o, àbí ẹ bá ń tún kọ. Ẹnikẹ́ni tó bá ti ń jìjà oníjà, ẹnikẹ́ni tó bá ti ń nu omi ojú kúrò lójú ẹni tó ń sun ẹkún, ẹnikẹ́ni tó ń gbìjà ọmọ òrukàn, ẹnikẹ́ni tó bá ń gbìjà aláìní, ẹnikẹ́ni tó ń jà fún ìlú ní ọ̀nà tó tọ́ tí kìí ṣe torí àpò rẹ̀, lọ kọ sílẹ̀ lónìí. Ẹnikẹ́ni tó bá gbé ogun tirú ẹni bẹ́ẹ̀ yóò ṣubú, yóò lulẹ̀, yóò kùnà, yóò dẹ̀ ṣègbé. Ajẹ́pẹ́ ni ẹni Dáfídì, irú ẹni tó gbógun ti ní Gòláyàtì. Torí pé irú yín máa ń múra lẹ̀ ni, ẹ máa ń múra lẹ̀ di kí ẹni bẹ́ẹ̀ kó ṣubú ni. Ẹ kì í fẹ́ kí irú wọn wà mọ́ kẹ́ ẹ lè bá a mọ́ ṣiṣẹ́ láabi yín lọ. Yes, wọ́n ti wá sọ fún Fìrìhàn, tá à ń pè ní Fáráò Bíbélì, Islam ń pè ní Fìrìhàn. Wọ́n ti wá sọ fún wípé wọ́n ó bí ọmọ kan. As powerful as you are, wọ́n lọ láṣẹ lórí ilẹ̀, ò ń ṣe tó wù ẹ́, ò ń ba ayé jẹ́, ò ń jẹ gàba. Ṣùgbọ́n o, ọmọ kan ń bọ̀, wọ́n á bí o, òun ni yóò bí ìjọba rẹ̀ wó. Ọlọ́kùnrin ni àbóbìnrin, wọ́n lọ́kùnrin ni. Ó ń bọ̀. Ó ní òkè, gbogbo ọmọkùnrin tí wọ́n bá ti bí nínú ìlú yìí, ẹ máa pa o. You know how many male child that were killed from the blood? They sent them back to the Creator. They cut their lives short just because Firauna, Pharaoh, does not want Musa to come. Tẹ́yìn pé Mose. Yeah. Firauna ò fẹ́ kó wáyé. Kò fẹ́ kó wá jẹ́ iṣẹ́ tọ́lọ́run tó ti kọ sílẹ̀. It's a great mistake. Error tí ò tiẹ̀ ṣe trace ni. Báwo ló ṣe fẹ́ díṣẹ́ Ọlọ́run lọ́wọ́? Iṣẹ́ tí irú wa ń ṣe yìí, iṣẹ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family ń ṣe tẹ́ ń bínú ẹ̀ yìí, irú iṣẹ́ yẹn, ẹni tí ẹ mọ̀ pé tó bá kan ẹbí wa, family wa ló yànyàn jẹ, á bàjá. Tí èmi bá ṣe tí ò dáa, mo máa ń bára mi wí, màá búra mi, màá bára mi wí, màá feel bad. Tó bá yẹ pé èèyàn ni mo ṣe sí, màá wá bí màá ṣe bẹ́ẹ̀ nìyẹn, màá jẹ́ kó mọ̀ pé mi ò ṣe dáadáa lórí ọ̀rọ̀ yẹn, I am wrong. Kéèyàn sọ òdodo ó yàtọ̀ sí kéèyàn ṣe òdodo. Téèyàn bá ń sọ òdodo tí ò ṣe òdodo, kò tó. Ẹni tó bá sọ òdodo tó ṣe òdodo, òun ni ó yẹ ká máa pè ní olódodo èèyàn. Ẹ ti mọ oríṣiríṣi owó tí wọ́n fi máa ń lọ ẹni tó bá gbérú iṣẹ́ yẹn lọ́wọ́ láti compromise, láti má sòdodo, láti fi àwọn aláìní lẹ̀ bí ìgbà tí wọ́n fìyàn sílẹ̀ nínú ọyẹ́ níta gbangba tán dẹ̀ bọ́ gbogbo aṣọ lọ́rùn rẹ̀, tàbí nínú ọ̀gìnìntìn tí lásìkò ẹ̀wọ́ òjò tó rọra máa ń rọ̀ díẹ̀ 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 yẹn tí ò kì í dunlẹ̀ ṣùgbọ́n tó máa ń mú òtútù, tó òtútù máa ń rọ̀ pẹ̀lú ẹ̀, òun ni wọ́n ń pè ní ẹ̀wọ́. Nígbà tí wọ́n á gbaṣọ lọ́rùn èèyàn tí wọ́n á fìyàn síta gbangba. Ó ní bí a bá dìtẹ̀ tí a gbé àwọn tí wọ́n ń jà fún àwọn ọmọ aláìní ìyá, àwọn aláìlẹ́nìkan, tá a gbé wọn lẹ̀. Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn tó ní owó, ìdùnnú wọn ni kí wọ́n fìyà jẹ ẹni tí ò ní?
Sẹ́yìn ò mọ̀ pé àwọn alágbára táwa ní lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí wọ́n ti ń ṣe àfihàn agbára wọn ju kí wọ́n ó tẹ ẹni tí ò lágbára lójúmọ́lẹ̀ lọ? Sẹ́yìn ò mọ̀ pé àwọn táwa yàn sípò ní orílẹ̀‐èdè Nàìjíríà, ibi tí wọ́n ti ń lo ipò wọn, ọ̀nà kan ṣoṣo ni tí inú wọn ò fi máa dùn pé àwọn rípò lò. Ọ̀nà náà ni pé kí àwọn tó yàn wọ́n sípò, kí wọ́n máa fi ipò yẹn jẹ gàba lé wọn lórí, láti máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ báṣubàṣu. Sí ẹ̀yin ò mọ̀ bẹ́ẹ̀ ni? Ṣé ẹ̀yin wá rò pé ó rọrùn fún ẹni tó mú ojú àdá lọ́wọ́ kó sì máa fà á mọ́ ẹni tó mú èkù àdá lọ́wọ́? Gbogbo ẹni tó bá jáde tó lòun ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ó mú ojú àdá lọ́wọ́ ni. Àwọn tí ó ń bá jà, they are connected. Àwọn ni wọ́n ní ìjọba, àwọn ni wọ́n ní tòkè, àwọn ni wọ́n ní tìsàlẹ̀, àwọn ni wọ́n ní tààrin. Lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn ni wọ́n ní ẹ̀ka ètò ìdájọ́. Lọ́pọ̀lọpọ̀ gbà, wọn a tún máa ní àwọn agbófinró míì. Ọ̀pọ̀lọpọ̀ gbà ni wọ́n máa ń ní ẹ̀ka ètò ìnáwó. Gbogbo ẹ̀ka pátápátá ní tiwọn. Kódà wọ́n tún ní àwọn jàǹdùkú, unofficial jàǹdùkús, unofficial ìfẹ́ làmọ́lẹ̀, àwọn jàǹdùkú sá tí wọ́n wà láàrin ìgboro tí wọ́n tún ń ṣiṣẹ́ fún wọn. Bẹ́ẹ̀ sì ni àwa tí à ń ṣerú iṣẹ́ báyìí, àrówó ra mọ́tò tó ní bulletproof, ọlọ́pàá kì í ṣọ́ wa. Bẹ́ẹ̀ sì ni àlówó gbọdẹ, àrówó gbọdẹ, torí kàkà ká fowó ọ̀hún gbọdẹ, á fi tọ́jú àwọn tí ò ní, tí wọ́n sunkún wá bá wa. So wá dáa kó jẹ́ pé igi tá a tún torí ẹ̀ gbòdì kò tún ní ṣíná fúnni yá. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ àkọ́kọ́ fún mi nígbà tí mo rí i pé àwọn èèyàn ń gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn nípa Ahmed Isa Brekete Family. Ẹlẹ́ẹ̀kejì tó tún bà mí nínú jẹ́ ni pé, òkè mi ti sọ̀tàn Musa délẹ̀ o. Ṣé wàá mọ̀ pé bí Pharaoh Firaun bó ṣe pa gbogbo ọmọ kéékèèké tó, ó pa wọ́n gan, thousands of children. Mi ò ní exact number, but àwọn àfáà wa àbí àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú kéwú àbí nínú Bíbélì, ó yẹ bóyá àwọn ò mọ iye ọmọ tó ṣeé ṣe kí Pharaoh pa torí kí Musa má bàa wáyé, kó ọ̀rọ̀ Ọlọ́run lórí Pharaoh kó má bàa ṣẹ. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí ló ṣẹlẹ̀ o nígbà tí wọ́n bí Pharaoh? Nítorí pé wọ́n ti ń pa àwọn ọmọ, wọ́n gbé Pharaoh. Nígbà tí wọ́n bí Musa, nítorí àṣẹ Pharaoh tó wà nínú ìlú, wọ́n gbé Pharaoh, wọ́n gbé Musa, wọ́n gbé sínú àpótí kan tí wọ́n kàn, wọ́n sì tì pa, wọ́n wá gbé sí inú omi. Omi tó ń sàn ń gbé e lọ. Ìtàn tí gbogbo wa mọ̀ náà ni. Omi ń gbé e lọ, omi ń gbé e lọ. Omi yìí ló gbé e dé ibi tí àwọn kan ti rí, wọ́n dẹ̀ gbé, wọ́n gbé lọ ilé ọba. Nígbà wọ́n ṣí i wò, wọ́n rí i pé èèyàn ló wà ńbẹ̀. Èwo leléyìí? Discretion Pharaoh sọ fún gbà yẹn pé àwọn ọmọ tí wọ́n ń bí tóun pa, kí ni ọmọ eléyìí wá dé inú àpótí tí wọ́n dé mọ́ nínú odò tí ó dẹ̀ kú? No, the agbára Ọlọ́run ó pa iye Fìràwọ̀n náà, because irú ọmọ yẹn gan ló yẹ kó kọ́kọ́ pa, wípé àwọn tí ò wá pẹ̀lú àmì gan àti pa wọ́n, ká tó wá sọ èyí tó wá pẹ̀lú àmì. Kíákíá ló yẹ kí Fáráò pa Fìràwọ̀n náà, ó pa ọmọ yẹn. Ṣùgbọ́n ìyàwó Fìràwọ̀n náà tí Fìràwọ̀n náà nífẹ̀ẹ́ púpọ̀ tó sì máa ṣe dáadáa, Asiat ni wọ́n pè Asiata, kò bímọ. Òun ló wá rawọ́ ẹ̀bẹ̀ sí Fáráò pé kójú wọn tọ́jú eléyìí, kójú wọn tọ́jú ẹ̀, kóun ó fi sọmọ. Ó sì gbà. Nígbà tí wọ́n gba ẹni tí ó tún máa tọ́jú ànábì Mùsá, a gbọ́ pé ìyá rẹ̀ gangan náà wọ́n tún gbà kó wá máa tọ́jú ẹ̀. Wọ́n tún sanwó fún ìyá tí ò fọmọ òun kú, wọ́n tún sanwó fún kó tó lè tọ́jú ọmọ rẹ̀. Òun náà ní tọ́jú ọmọ rẹ̀ ńbẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí Ọlọ́run tún fẹ́ẹ́ fi hàn sí ẹ̀, Musa tún fìṣe ẹ̀ hàn nínú Ọlọ́run tún ní kí Musa ó fìṣe ẹ̀ hàn láàfin Fáráò, láàfin Fìràwọ́nà. Irùngbọ̀n tí wọ́n ní 40 ọkùnrin géńdé ò lè fàtu ni wọ́n ní Musa fàtu. Wíyàn ọmọ gbọ́mọ kékeré lọ́kọ́ mọ́ fi ṣeré, ó sì tún farùngbọ̀n Fìràwọ́nà tu. Ọmọ eléyìí, kí ló dé tí Fìràwọ́nà tún pa lọ́jọ́ yẹn? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìjà bẹ̀rẹ̀ o. Fìràwọ́nà, Musa dàgbà o, wàhálà ṣe o, ó padà lọ o, ó padà nà èèyàn pa o, ó ṣe o, ó lọ, ó kù ń bẹ́ o.
Musa wá ń padà bọ̀ sínú ìlú. Ó lóun fẹ́ lọ dá sẹ̀ríà. Ó ní Ọlọ́run ní kó wọn lọ pa Fìràwọ̀nà. Ó wá ya ọ̀dọ̀ ẹnìkan. Ọ̀dọ̀ ẹni tó yà, wòlíì ni wọ́n ń pe onítọ̀hún. Wòlíì tó yàdọ̀ rẹ̀, bóyá kí n ṣe bí ìbéèrè bẹ́ẹ̀ bá lè rántí. Ó yàdọ̀ wòlíì kan. Wòlíì tó yàdọ̀ rẹ̀, wọ́n ní wòlíì yẹn ọmọ Fìràwọ̀nà ló fẹ́ níyàwó. Ó wá yàdọ̀ rẹ̀ pé òun fẹ́ lọ pa Fìràwọ̀nà o. Ó sì já lájọsọ Musa. Ìyẹn wá ní láyọ̀ ní òdì bẹ́ẹ̀, òun fẹ́ lọ pàjọba ẹ̀rún, ó dágbére fún wọn lọ. Ibi tó ti ń lọ. Ìyàwó rẹ̀ wá lọ sọ fún pé ó fẹ́ lọ pàjọba Fìràwọ̀nà bàbá àwọn, ó sì ń wòran. Kò wá sí ní tó lè ṣe tó fi ní dí ó ṣe é ṣe ní ọ̀dà ẹ lọ bu ẹsẹ̀ rẹ̀ wá. Wọn rẹ́sẹ̀ rẹ̀ bù. Wọ́n ní wọ́n lọ bu ẹsẹ̀ ẹṣin tó gùn àbí ìgbẹ́ ẹṣin wá. Wọ́n bù lọ bá ìkànnù méjèèjì ni. Nígbà bù lọ bá, ó yẹ̀ ẹ́ wò, ó ṣiṣẹ́ rẹ̀ tí ó ṣe, ó pidán rẹ̀ tí ó pa sí. Musa yẹ kó fi 40 days kó fi rìn dé ọ̀dọ̀ Fìràwọ̀nà. Kò fi 40 days rìn débẹ̀, 40 years ni Musa fi ń pòyì ojú kan kó tó dọ́dọ̀ Fìràwọ̀nà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó padà dọ́dọ̀ Fìràwọ̀nà. Ó sì padà bẹ Ọlọ́run sí ẹni tí ó bẹ Ọlọ́run fún kó má rọ́dọ̀ Fìràwọ̀nà dé, tí yẹn náà fi kàdánwò Ọlọ́run. Ó padà dọ́dọ̀ Fìràwọ̀nà, ó padà pa Fìràwọ̀nà. Kí ni mo fẹ́ fàyọ ń bí náà ni wípé, kí ni mo fẹ́ fàyọ ń bí ni pé mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi yé. Iṣẹ́ Ọlọ́run ò ṣe é dí lọ́wọ́. Iṣẹ́ Ọlọ́run ò ṣe é dènà dè. Àfi kí èèyàn jẹ́ iṣẹ́ tọ́lọ́run bá rán. Kò sì sí restriction fún iṣẹ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá gbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tí ìpèníjà bá ń dé, gbogbo ẹ lọ wo Bíbélì yìí, ẹ lọ wo Quran, ẹ wo Bíbélì yìí, ẹ wo Quran yìí, ẹ wo dáadáa. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ẹnikẹ́ni tó bá ti ń nu omijé lójú aláìní, tó bá ti ń ran ọmọ òrukàn lọ́wọ́, inú Ọlọ́run máa ń yọ sí ni? Ẹnikẹ́ni tí wọ́n bá ń sunkún dọ́dọ̀ rẹ̀, tó ń rẹ̀ wọ́n lẹ́kún jáde, Ọlọ́run ló ń ràn, Ọlọ́run ló ń lò lọ́wọ́. Ah! Ó bà mí nínú jẹ́ gan. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ó padà lọ tọrọ àforíjì o. Ká dẹ̀ máa wo ohun tá a fi máa ṣe content dáadáa. Ká lọ máa wo ohun tá a fi ṣe content dáadáa o. Àwọn èèyàn Ọlọ́run ṣòro kọlù. Tó bá ń wé èèyàn Ọlọ́run, wá lọ sí church, olówó èèyàn Ọlọ́run wá. Ó lọ sí mosque, olóhùn èèyàn Ọlọ́run wá. Ó kàn ń rìn káàkiri ni. Ọlọ́run ló mọ èèyàn rẹ̀. Ọlọ́run ló mọ èèyàn rẹ̀. Àwọn àwòmọ́ tí wọ́n sì máa fi dá àwọn èèyàn Ọlọ́run mọ̀, Ọlọ́run ní máa ń ṣìyàn lójú inú láti fi ríran rí. Ọlọ́run má fọ́ wa lójú inú o, kò sì má fọ́ wa ń tìta. Torí pé ìsọkúsọ kọ́ tí wọ́n bá ní ojú jojú lọ. Nǹkan lẹ́ẹ̀kejì tó bà mí nínú jẹ́, tó sì ń dùn mí, tó sì látúnṣe, ó ní pé mo padà gbọ́ pé Ahmed Isa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, wọ́n ní wọ́n ti gbé e. I'm not sure. Ṣùgbọ́n kí ló wá bà mí nínú jẹ́ bẹ́ẹ̀ ni pé I don't know. I don't know how people think. I respect that man so much. I respect him so much, so much, because of my nature. Ètò bá mọ nǹkan sí nǹkan kan báyìí ló fi mọ̀ ọ́n ṣe jù mí lọ, màá gbà fún ẹ nípa nǹkan yẹn. Ṣùgbọ́n tó o bá gbà fún mi náà bí tí mo ti jù ẹ́ lọ, ìní gbà fún ọ, àjọ máa fà ni títí tó fi gbà fún mi. Tó dáa máa bọ ọjà, á sì máa sọ fún ọ pé o gbọ́dọ̀ gbà fún mi nítorí Ọlọ́run ló gbé mi jù ẹ́ lọ ń bí. Nígbà tí èmi náà ti gbà fún ẹ bí o ti jù mí lọ. Nídìí iṣẹ́ tá à ń ṣe yìí, mi ò mọ̀ pé nìkan jẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family rárá rárá tí mo fi bẹ̀rẹ̀, tí mo fi ń ṣe tèmi bí mo ṣe ń ṣe. Òun náà sì mọ̀ pé nìkan jẹ́ Oríyọmí tó fi ń ṣe tiẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mo padà gbọ́ tí mo rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family, mo rí i pé tí wọ́n bá ní ká mú ipò Tèmi fúnra mi bá wà ńbẹ̀, ìní múra mi ńpò kínní, máa mú ńpò kínní kí n tó múra mi. Màá gbà pé lódodo ó ní àwọn nǹkan kan tèmi ò ní, bóyá torí ibi tó ń gbé tó jẹ́ Abuja headquarters, àbí torí bóyá ọjọ́ orí, àbí ìrírí, àbí àwọn nǹkan kan tó ti ń ṣe bọ̀, àbí ọ̀nà tó gbà, àbí àǹfààní tó ní tó ju tèmi lọ, àbí Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ dá bó ṣe ní a máa gbé àwọn kan lókè tọwọ́ sókè ju àwọn kan lọ, tí kálukú ó sì máa gba ibi tó wà kó bá lè ráyé gbé, kó má bàa dààmú. I could remember ní ọdún tí wọ́n ní mi ò gbọ́dọ̀, àwọn ò gbọ́dọ̀ gbọ́ ohùn Oríyọmí Hamzat láfẹ́fẹ́ kankan mọ́ throughout Nigeria. Wọ́n ní àwọn ò gbọ́dọ̀ gbóhùn mi mọ́ no matter how throughout Nigeria. What was the condition? Tẹ́ bá fẹ́ máa gbóhùn mi padà, wọ́n ní kí n tiẹ̀ kọ́kọ́ máa lọ sí Radio Nigeria Training School tó wà l'Ékòó. Wọ́n pè ní NBA, National Broadcasting Academy. I went there. I went there. Ó kún ṣe pé mi ò mọ̀ nípa iṣẹ́ tí mò ń ṣe, but inú ń bí wọn pé mi ò ṣe bó ṣe yẹ kí n ṣe nílànà tí ó tẹ́ àwọn lọ́rùn. Then they thought time tí màá lò ní school yẹn, the government in power that time, wọ́n á ti ní way wọn. Then ó ṣeé ṣe kí the momentum tí mo fi ń trouble waves, airwaves nígbà yẹn kó ti drop kí n tó padà dé. I went there. To God be the glory. When I got there, I was happened to be the governor of my class, production class. Àwọn tá a jọ wà níbẹ̀ bóyá ń gbọ́ mi báyìí. Production class. And I was elected as the governor general of that academy that year. So there was a day, there is one Igbo man. He loves me so much. He's one of our coordinator. He now asked, "What am I doing for a living?" I said, "I'm a broadcaster." "So why are you here?" I said, "This is what happened." He now Googled my name. I've been to the first prison that time. Been to the first prison that time. It was after I came back from DSS. Yeah. He profiled me, he checked everything, and he said, "Wow, so you are the Oriyomi Hamzat?" I said, "Yes." "The famous Oriyomi Hamzat?" "I don't know." I said, "I'm the Oriyomi Hamzat." I said, "Wow. Ah. Could you believe that someone just left? This your set followed his own set." I said, "Wow." He said, "No." He said, "No, no, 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 no. That they used to have two sets in a year. That he came for first set. Another set came that last year. That this year and now came for second set again." You get? So my year follow his year. You understand? But not the I'm not my set is not the one that followed his set directly. That means he has two sets before my own, but a year. You should understand it that way. Pé ọdún kan, ọdún tó wá, ọdún tó tẹ̀lé ni mo lọ, but ẹ̀ẹ̀mejì náà máa ń ṣe ní ọdún kan. So àwọn kan ti tẹ̀, òun wá wá fún àkọ́kọ́, àwọn kan tẹ̀lé lọ́dún yẹn. So àwọn kan tó ti wá wẹ̀ kan lọ́dún tèmi lọ yẹn, last part ọdún tèmi lọ yẹn lèmi wá lọ. Mo ti yé wa bẹ́ẹ̀ yẹn, fine. Wọ́n á ní, "Who is that?" Ó ní he's Brekete. They call him Brekete Family. He's in Abuja. Pé he's doing the same thing you are doing. I don't know why you guys keep having problem with the government. I said, "Oh, keep have problem, oh, unless we compromise."
And I will never compromise. That was what he said. That they sent him to NBA as well. I said, "Wow, no problem." Inú mi wá dùn pé kò ń ṣe mí nìkan, because ìgbà míì tí mo bá ń ronú, tí mo bá rí bí mo ṣe ń sọ̀rọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tọ́rọ̀ mi wá yàtọ̀, this thing is possible. A lè ṣe báyìí now. Ìyà ń jẹ àwọn ẹni yìí. Ẹ ṣe jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ tí wọ́n bá ń fún mi lésì tí mo gbọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀, á wá máa dàbí pé bóyá orí mi ni ò pé. Màá wá, báwo ni gbogbo èèyàn sì lọ báyìí tí mi á wá lọ báyìí, màá wá dákẹ́. I rather keep quiet pé bóyá mi ò get it right ni. Gbọ̀gbà tí mo rí èèyàn kan tí wọ́n tún ní òun náà ti wá bíi tèmi o. Oh wow, I was happy. First place tí mo ti gbọ́ nípa Brekete Family nìyẹn. Then the NBC zonal coordinator then, wọ́n ti kú báyìí. Nígbà tí mo padà dé, tí mo lọ bá wọn pé mo ti padà dé, tán bẹ̀rẹ̀ sí ní bú mi, wọ́n máa ń sọ̀rọ̀ burúkú sí mi nígbà yẹn. Àwọn náà tún dárúkọ pé the same thing t'Ahmed Isa yẹn ń ṣe l'Abuja nìyẹn kan tó lé dànù. You guys are useless, you guys are stupid, you guys are this, you guys are that. Tala Ahmed Musa ní Brekete Family. Ọ̀ ó tán, ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn fan mi tó wá wà throughout the world, àwọn náà wá máa ń sọ fún mi pé, ah, èèyàn kan bẹ l'Abuja bákan náà lẹ ṣe ń ṣe Brekete Family nìkan. Ó tán o. Mo ṣe gbọ́n pa Brekete Family nìyẹn. And I think this is not the first time tí mo máa dárúkọ Brekete Family. I don't know if he has ever mentioned my name nígbà tí ò sí nǹkan kan tó lè fà á láti dárúkọ mi. But eléyìí tó wá bà mí inú jẹ́ tí mò ń sọ ni pé, tí Brekete Family tó bá sì kéré nínú ayé, mo lọ Abuja náà, mo rí àwọn public transport taxis tí wọ́n ń kọ Brekete Family sí náà, tí wọ́n ń kó sí lára tó ń gbà àwọn èèyàn náà. Mo máa ń rí settings ẹ̀ náà tó bá ń ṣe program. Mo máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sunkún wá, tó ń rẹ́rìn lọ. Mo máa ń rí bó ṣe ń gbà wọ́n lẹ̀, tó ń bá wọn alágbára yẹn jà náà. Brekete Family can call IG, Inspector General of Police, ó ń pè lórí fóònù ẹ̀. I don't have that power. Bá pé Commissioner of Police, àjọ máa ń sọ̀rọ̀ wọ̀ ó sórí program mo ti máa ń pe Commissioner of Police. Mo máa ń pe AIG, àjọ máa ń sọ̀rọ̀ wọ́n sórí program mo ti máa ń pè wọ́n, ẹ̀yìn program mo ti máa ń pè wọ́n. But Brekete Family will call commissioner, the commissioner, the state commissioners tó ń ṣiṣẹ́ pẹ̀lú government, á pè wọ́n. Tí wọ́n bá sọ̀rọ̀ dáadáa, á fún wọn bá, he give it back to them on here. Yeah, anybody, presidency. So why? Kí ló wá ṣẹlẹ̀ sà? Kí ló ṣẹlẹ̀ mà tí wọ́n wá ní wọ́n gbé Brekete Family? Where are the families? The family we are referring to, where are you? Ṣé kò ní family ni? I'm not referring to his immediate family, his ìyàwó, ọmọ o, no. Èyí family, where are you? Orí Facebook ò kún, orí TikTok ò kún, orí Instagram ò kún, orí X ò kún now. Tírú àwọn èèyàn báyìí tán bá kàn ń gbé wọn lẹ̀, kí ni ìrètí tá à ń fún àwọn tó tún fẹ́ẹ́ ṣe bíi tiwa lọ́la? Kí ló dé tí nǹkan ṣe ń láti dákẹ́ tán bá gbé màá yẹn lóòótọ́? I don't believe wọ́n gbé Brekete Family. Ẹ jẹ́ kí àwọn spokesperson ẹ̀ jáde kan bá wa sọ̀rọ̀. Let them tell us his whereabouts. Let them tell us his whereabouts. We deserve to know. I don't want to believe wípé wọ́n gbé bọ̀bọ̀ yìí. No, I can't believe that. Come out and talk to us. Tí wọ́n yẹ pé wọ́n gbé ni, kí ló ṣe? Ṣé ibi à ń gbìjà oníjà yìí ni àbógbìjà ara rẹ̀? Ó gbowó contract tí ò ṣe ni? Àbò kówó ìjọba jẹ? Àbò báwọn kan gbówó lọ òkè òkun? Àbí ẹ̀yàn kọmíṣánná àbẹ̀yàn ní mínísítà tó kówó jẹ? Tell us. Tell us.
Ẹ̀yin yẹn, ẹ̀yin wọn nǹkan kan sá lè ṣẹlẹ̀ sórí Yomi sìn, kẹ́ ẹ má rí Mọ́gàjí, kẹ́ ẹ má rí Ògìdán ọkọ olóyún kankan. So àwọn wo ló dàbí Ògìdán, àwọn ló dàbí Mọ́gàjí, àwọn ló dàbí ọkọ olóyún fún Brekete Family? Tí ó bá wà ń bẹ̀ yẹn, tí nǹkan dẹ̀ dákẹ́ rọ́rọ́, social media ò kígbe kankan, gbogbo social media dẹ̀ silent. Ṣé ẹ mọ̀ pé ẹ mọ nǹkan tó ń sọ nìyẹn, pé bígbà tí a mọ value ẹ̀, bígbà tó jẹ́ pé kò nítumọ̀, nígbà ìyẹn gá jẹ́ pé àwọn tó bá gbérù ẹ̀ gan àkọ́kọ́ wọn á kọ́ test water ni. Now they are testing water. Tó bá test water bẹ́ẹ̀ yẹn tí ò sí anything, tẹ́ à sọ nǹkan kan pa ẹ̀, tí ò tiẹ̀ sí pé à ń gbọ́ pé Brekete Family o, wọ́n ṣe program. Àwọn tó máa ṣe programs lórí TikTok, ó yẹ ká ti fi ṣe program lọ ká gbọ́. Facebook ní, Twitter ní, Instagram ní, ó yẹ kó ti lọ. Tí a bá wá rí kó lọ bẹ́ẹ̀, ah, it's a signal. You are communicating to the people that whatever happens to this guy can just die down like that. You don't get it. Please, ẹ má dàlúrú, ẹ má fa wàhálà, ẹ kàn jẹ́ ká mọ ohun tó ṣẹlẹ̀ ní. Ẹ má àní ẹ sọ̀rọ̀ síjọba, àní ẹ bájọba jà, àní ẹ ṣépè, ẹ má ṣe tí wọ́n tún fi kó yín, but ní ìlànà níbi tí òfin mọ. The program Brekete Family is large to the extent pé ó máa ní lawyers. We have lawyers tẹ́ pé tí matter bá dé, wọ́n bá yẹ̀wò, wọ́n bá yẹ̀wò, ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. We can't keep quiet. Ikú tó ń pojú báyìí ni òwe ńlá ló pa fún ni. We don't have association. Akéré àpọ̀, akéré àpọ̀, a tún ṣòro dámọ̀. Olódodo tún ṣòro dámọ̀. Torí àṣà jẹun, dìgbòlugi ò tún já máa já tòótọ́ mọ́. Àwọn kan rò pé à ń rówó ń bẹ̀ ni, wọ́n bọ̀ bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wówó, wọ́n sì kíní kan, wọ́n bá àwa kan wà tó jẹ́ pé orúkọ là ń wá, just name. A fẹ́ dàgbà nínú ayé, ká dàgbà, ká kú lọ́jọ́ kan, kí wọ́n dẹ̀ máa sọ ohun tá a ṣe. Ní tá a fẹ́ máa sọ tá a bá kú tán yẹn là ń wá. A fẹ́ káwọn ọmọ wa máa jẹ tá a bá ṣe yẹn títí títí láyé, generations to come nínú àwọn ọmọ wa. Àbí ẹni tí wọ́n fẹ́ yàn jẹ tá a gbà á lẹ̀ tó padà dáa fún, tó bá dọ̀la tó mọ wá kànlẹ̀kùn iléeṣẹ́ rẹ̀ fún òun wáṣẹ́ tó lọ́mọ lágbájá, ọmọ Oríyọmí Hamzat ni mí. Wọn ní fi ságà ìjòyè, àga ọba ni wọ́n fún, tó yóò rántí pé bí bàbá rẹ̀ ò bá ràn án lọ́wọ́ ń gbà yẹn, ó ṣeé ṣe kó má débi tó ń dé. Fẹ́ni tó bá mọ̀ ni o, torí pé àwọn tí máa mọ̀ ò tó nǹkan. Torí pé àwọn tí máa mọ̀ ò tó nǹkan, tọ́lọ́run náà ti mọ̀ pé àwọn tí ó mọ̀ ò tó nǹkan yẹn, Ọlọ́run mọ̀ bó ṣe máa ń bless àwọn ọmọ àwọn tó bá jà fún wọn débi pé Ọlọ́run ò ní lé ọmọ wa déwájú wọn, táyé ọmọ wa ó fi dára, nítorí pé inú kan la fi ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí la ṣe? Kí la máa ṣe? Ṣé lóòótọ́ ni wọ́n gbé Brekete Family? Ẹ ṣé lóòótọ́ ni wọ́n gbé Ahmed Isa tá a mọ̀ sí Brekete Family? Tó bá jẹ́ pé òótọ́ ni, I'm not in Nigeria, China ni mo wà. Àìtí ìgbédè ni ò jẹ́ ń ṣèdè fún yín. Bá ti mọ̀ pé ọ̀hún mìíràn láìsí mùsù, ṣùgbọ́n n tí gbédè. Ẹ jọ̀ọ́, I am begging you, ẹni tó bá ní information, ẹ fún wa. Tó bá yẹ pé gbígbé tí wọ́n gbé náà, tó bá jẹ́ pé àwa la place wọn lọ́wọ́, we are human being, we are not an angel. We are human being, not an angel. Tó bá ti pé because somebody like him, somebody like me, somebody like a very dark man, we have to be very careful. Èmi mo kéré jù ní gbogbo wọn, fine, èmi mo kéré jù ní gbogbo wọn, but what I know is that bí Ọlọ́run ṣe dá wa kan yẹn, we have to be very careful because wọ́n máa sọ wa ni, wọ́n á place wa lọ́wọ́ ńjọ́ kan, wọ́n á place wa lọ́wọ́ ńjọ́ kan. Tá a bá ti place wọn lọ́wọ́, tó bá yẹ pé a place wọn lọ́wọ́ náà ni, respect them. Let's know how to play our game. Let this guy come out of that place. It's not even direct begging. Ẹ jẹ́ káwọn lọ́ọ̀yà wa take up iṣẹ́, kán ṣiṣẹ́. But for the fact pé lọ́ọ̀yà ń ṣiṣẹ́ yẹn, Ló wá gbà play tí wọ́n lọ́wọ́ gan ni. A gbọ́dọ̀ dákẹ́ náà. Let the social media, please. Ọjọ́ wo náà gbé? Níbo náà ti gbé? Wọ́n wá gbé ilé ẹ̀ ni, wọ́n wá gbé lẹ́nu iṣẹ́ ni, ẹ̀sùn wo náà fi kàn án, kóòtù wọn wọ́n gbé lọ, kí ni tó ṣẹlẹ̀? Tell us. Tẹ bá dẹ̀ mọ̀ pé ní tí ò yẹ ká sọ sáfẹ́fẹ́ ni, fine. Ẹ jẹ́ ká find way wa lábẹ́nú. Let's find our ways. We are all human beings. For the fact that we are fighting for the right of the people does not make us an angel. Ọkùnrin ni wá, àwọn ọkùnrin nínú wa, gbogbo tẹ́yìn ọkùnrin máa ń ṣe làwa náà máa ń ṣe. Àwọn obìnrin nínú àwọn tó ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn, gbogbo tẹ́yìn obìnrin máa ń ṣe làwa náà máa ń ṣe. So tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wa, ẹ má sọ wá di angel, ẹ má gbé, "Ah, òun náà ṣe báyìí, ah, òun náà ṣe báyìí, ah, ó mọ̀ fóbìnrin lóyún ni, ó mọ̀ ṣe kinní kan ni." Are we not human being like you? Don't we deserve a life like you does? You deserve a life. We deserve a life like you. Ìjọ́mọnìyàn lè gbà wá náà, kò sí tí ò lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n báyìí ṣe rí i pé à ń ṣiṣẹ́ yẹn, à ń ṣàwọn ìgbìyànjú kan yẹn, àwa náà ń fi ti yín lẹ̀. Sorry. No, they are not speaking English in China. It's a bit difficult, but I have a friend here that guided me. Like, he guided me a lot. He do the translation most of the time, and I do non-verbal communication sometimes. So that is it. But there are some that could speak English here in China. There are some that could speak English very well. Even in my hotel here, I have someone that I do speaks English very well, and he's a Chinese. So that's it. Yeah, that's it. I'm coming. So we are human being like you. I want to beg you. I want to beg you. Don't wait for our lapses. Don't look for our demerits. Don't look for where we fall. If you see us falling somewhere, please, ẹ dáṣọ bò wá ní o, ẹ má gbàṣọ ya lára wa o. Torí pé n tá à ń ṣe ò rọrùn o. À ń mú oorun kúrò lójú tiwa nítorí kẹ́yìn lè sùn ni. Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì dọ́dọ̀ wa, wọn àti lè wá bá wa. Ṣùgbọ́n for the fact pé wọ́n lè wá bá wa yẹn, tí ò ní ṣòro débi pé yóò dọ́dọ̀ wa yẹn, kò mọ̀ pé àwa la solve ìṣòro tí ò jẹ́ kán gbóhùn wa. Because for the fact pé wọ́n mọ̀ wípé àwọn níbi táwọn lè gbé ọ̀rọ̀ wá táwọn bá yàn án jẹ, kò mọ̀ bóyá wọ́n ti ń consider láti gbẹ̀tọ́ òun kan, ṣùgbọ́n nítorí pé wọ́n mọ̀ pé àwọn yẹn wá wò pé wọ́n mọ̀ lè sáré lọ bórí Yọmí nìsín kó mọ kígbe wa, wọ́n mọ̀ lè lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family nísìn kó mọ kígbe wa, wọ́n mọ̀ lè lọ bá Very Dark Man kó mọ yángẹ̀ lẹ̀ kó lóun bá wọn jà, kó lóun sá gba ẹ̀tọ́ rẹ̀ dandan kó mọ kígbe àwọn lórí social media, bóyá ni ò jẹ́ kí wọ́n ṣe kán yàn ẹ̀ jẹ. So if you see anywhere pé àwọn ẹni ìfẹ́ ṣubú, má gbẹ́ kòtò fún wa, má tì wá sí kòtò. Yeah, má tì wá sí kòtò. Tó bá rí kòtò tá a lè já sí, dí ni. Tó bá ráṣọ tó fẹ́ ya lára wa, dáṣọ bò wá ni. Má rò pé à ń ga. Ìta lẹ̀ ń rí. Yeah, ìta lẹ̀ ń rí. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá bá ṣẹ́gun tán, ni àwa bẹ̀rẹ̀ ogun tí a máa jà. Torí pé a bóun ṣẹ́gun. Tá a bá bá òun ṣẹ́gun tán, tá a bá bá òun ṣẹ́gun tán, ni àwa wọnú ogun tiwa. Yeah. Ọ̀pọ̀lọpọ̀ wa, àfi káwọn ọmọ wa understand. Agídí la fi ní time fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa, ìyàwó wa, agídí la fi ní time fún wọn. Torí pé a prioritize kí àwọn èèyàn máa dọ́dọ̀ wa, kán dẹ̀ máa rẹ́rìn jáde. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ wa ló ti dọ̀tá. Bẹ́ẹ̀ ṣe lè ní nǹkan, nídìí nǹkan kan tẹ́ ẹ̀rọ̀dọ̀ èèyàn sáré lọ. Àwa ò rọ́dọ̀ èèyàn sáré lọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nítorí pé àwọn tí wọ́n máa ń yàn yàn jẹ, àwọn alágbára ni. Àwọn tí wọ́n máa ń yàn jẹ, àwọn ni ọ̀lẹ. So ewúrẹ́ sì wọlé àpọ́njúrù bébé, ibi tápọ̀n bá jẹ kù ní ó fi ewúrẹ́ jẹ. Ó wu àwọn ọ̀lẹ yẹn láti pay wa back, ṣùgbọ́n kí ni wọ́n ní?
Tí báyìí ní nǹkan kan náà wọ́n fi yàn wọ́n jẹ tẹ́lẹ̀. Alágbára téèyàn ó sì pé alẹ́ ẹni lẹ́yìn o àti bá a jà nítorí pé ó fẹ́ yan ọ̀lẹ jẹ. Kí ó lè má jóun direct o, ó lè má jóun directly o, but àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n wà connected. Ẹ̀ṣẹ̀ kékeré ó lè gbé wa dé bèbè ẹ̀wọ̀n nítorí pé wọ́n ti ń sọ wá, nítorí pé wọ́n ti ń wá wa. Ẹni a sì ń sọ kò pẹ́ mú. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n wo bóyá àwọn èèyàn bíi méjì wà lórí TikTok. Ẹ jẹ́ kí n wo bóyá wọ́n wà lórí TikTok. Ẹ dákun, mo bẹ̀ yín torí Ọlọ́run. Information is a key. Wá ní nǹkan kan tó yẹ ká gbọ́ nípa Brekete Family, Ahmed Isah, ẹ jọ̀ọ́, ẹ fi tó wa létí, ẹ jẹ́ ká gbọ́. Ní China tí mo wà níbí, aago 5 ó kù ìṣẹ́jú 7, aago 5 àárọ̀ ó kù ìṣẹ́jú 7, a sùn. Ẹ̀kan náà la ṣe dì sí. Tá aago 5 àárọ̀ fi kù ìṣẹ́jú 7 ń sìn. Tí kì í dẹ̀ ṣe pé bàbá tún sọ nísìn, pé kì í ṣe iṣẹ́ ara wa, iṣẹ́ ara wa náà lẹ́pẹ́. Ẹ jọ̀ọ́, ẹ káalẹ́ o. Yes sir, ẹ káalẹ́ sir.
Yes, sir. This is first time for Ẹ káalẹ́ sir.
Yes sir.
Ẹ kú gbogbo láti tún Nàìjíríà ṣe.
Yes sir.
Lágbára Ọlọ́run, ilé yín àtọ̀nà yín kò ní dàrú.
Àmín, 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 àmín.
Ní agbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ dáwọ́lé á máa yọrí sí rere sir.
Àmín sir, àmín, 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 àmín. Àti Àti àwọn gbọ́ yín sir.
Hello sir. Mo sọ pé ilé àti ọ̀nà yín kò ní dàrú sir.
Àmín, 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 àmín.
Ọkọ mi, hip hop artist ni mí sir. So I've tried a lot since 2014. I've dropped like almost 51 plus songs on Audiomack, but still yet no help, sir.
51.
I'm struggling so much, and I'm an orphanage. I've lost my parents.
You are an orphan.
So I need help on my music career, sir. If you can help me, sir. If you can help me, sir.
Okay. Where do you live? Hello? Where do you live?
Are you with me, sir? Sir, Ogun State, Ìjẹ̀bú, sir. Ogun State, Ìjẹ̀bú.
Ìjẹ̀bú. Okay.
Ìjẹ̀bú Igbó, sir.
Ìjẹ̀bú Igbó, fine. Do you know Agidigbo?
Ṣé mo lè play kan nínú àwọn orin mi, sir?
Ó yá, play rẹ̀, jẹ́ á gbọ́.
Okay, sir, ẹ ṣé, sir.
Ẹ jẹ́ á gbọ́ ọmọ yìí. Ẹ dákun.
Ẹlẹ́dàá ni mo fẹ́ play, sir. Ẹlẹ́dàá.
Ó yá, play Ẹlẹ́dàá. Jẹ́ á gbọ́ Ẹlẹ́dàá.
Ó ń load ní, sir. Okay, sir. Thank you, sir. Network má ṣe. I'm coming, sir. It's still loading. Sir. Network issue. Ah, why?
Anyway, má worry. Ìgbà tí network ti deprive ẹ ní opportunity láti play rẹ̀.
Ó ti play, sir. Ó ti play, sir. Ó ti play, sir.
Okay.
Ó ti play. Ó ti play, sir. Ó ti play. Ó ti play, sir.
Okay, a ti ń gbọ́.
Ó ti play, sir. Yeah. Lọ́wọ́ ẹlẹ́dàá ooo. See why I said I like you. There's only my fault, they won't make I go deeper, make I go deeper. Wọ́n ní kí n jáwé sẹ́nu kí n lọ Bódìjà, kí n lọ Bódìjà. They dey draw me back say make I carry last, make I carry last. Orí ló yọ ọmọ, ọmọ ti wá di superstar, ọmọ ti di superstar. I want to buy moto, ó dọwọ́ ẹlẹ́dàá. I want to build the mansion, ó dọwọ́ ẹlẹ́dàá. I want to tour the world, ó dọwọ́ ẹlẹ́dàá. I wan buy house for daddy, ó dọwọ́ ẹlẹ́dàá. Make.
I build house for mommy. Èlò náà ń ta Bugatti. Benz pẹ̀lú Ferrari. Everyday party party. Ó jọ̀wọ́ ẹlẹ́dàá. So many things, so many things wey my eye don see. Wey my eye don see.
It's alright. It's alright. It's alright. It's alright.
Ẹjọ́ mi kọ́ o.
Hello.
All right, sir. All right, sir. Sir, I'm with you, sir.
Okay. Tí mo bá ti dé Nàìjíríà padà, Tí mo bá ti dé Nàìjíríà padà, ṣó ń gbọ́?
I'm with you, sir.
Hello.
Okay, sir.
Tí mo bá ti dé Nàìjíríà padà, kó yọjú sí mi lágídígbò.
Hello, sir. I'm with you, sir.
You heard me. Tí mo bá ti dé Nàìjíríà padà, kó yọjú sí mi lágídígbò.
All right, no problem, sir.
But gbọ́ o, gbọ́ o, gbọ́ o. Àwa ènìyàn á gbìyànjú agbára tiwa.
Okay, sir.
Ṣùgbọ́n ìyókù ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ló mọ ẹni tó fẹ́ sọ di ìràwọ̀ nídìí iṣẹ́ orin kíkọ.
Bẹ́ẹ̀ni, sir.
Ṣùgbọ́n tá a bá ti gbìyànjú agbára wa, á sì kí ojú Ọlọ́run lórí tá a bá fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni, sir.
Ọlọ́run á fẹsẹ̀ rẹ lé ọ̀nà. So màá retí ẹ̀ tí mo bá padà dé Nàìjíríà.
Yes, sir.
Thank you.
Yes, sir.
God bless you.
Tí wọ́n bá ti dé, brother, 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 ẹ follow mi.
Okay, Tẹ́ bá ti dé, màá wá So màá lè identify ara mi, identify ara mi.
Follow mi padà. Tẹ́ bá ti fẹ́ wá. Hello, hello, brother mi, ẹ brother orí lẹ́lẹ́dàá, ẹ follow, ẹ make sure pé follow account eléyìí.
Sir.
So tán bá ti dé sí Nàìjíríà, mo máa ẹ chat.
Okay.
Mo máa chat yín, so a máa jọ lọ síbẹ̀.
Okay.
All right, no problem.
Ó ti dà bẹ́ẹ̀.
No problem. All right, sir. Ẹ ṣé, sir. I really appreciate, sir.
Ọlọ́run ló ní ọpẹ́.
May God bless you, sir.
Amen. Amen. Ta ló tún wà bẹ́ẹ̀, sir?
All right, sir. Thank you so much, sir.
Yes, sir.
Yes, sir.
Hello.
Daddy mi, Ọlá Furniture ló wà ń bẹ̀, daddy mi, ẹ kú àtàárọ̀.
Ọlá Furniture.
Hello.
Hello, sir.
Daddy mi, ẹ kú àtàárọ̀.
Ẹ ra, sir.
Ẹ kú iṣẹ́ ìlú.
Adúpẹ́ fọlọ́run, sir.
O ò ní fọmọ kín, o sì ní fàyà kín, daddy mi.
Àmín. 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 Àmín.
Pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí ni.
Àmín. Àmín.
Gbogbo ẹ̀dákẹ́dà tó bá lóun ó bínú rẹ, Oríyọmí Hamzat, ó ń tọ́ wọn mọ ṣubú ni.
Àmín.
Ó mọ fún wọn ṣe àtẹ̀gùn ni, bàbá mi.
Àmín. Àmín.
Ẹ kú gbogbo ògbà ayé, ẹ ní dààmú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Orí Ọlọ́run tó ti wá sọ yín lórí kò ní sọ yín dìrù pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Àmín.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe fọ́mọdé tẹ̀ ń ṣe fágbà, Ọlọ́run tó ti wá sọ yín dà síwájú kò ní já yín bọ́ láéláé.
Àmín. Àmín.
Ọlọ́run wọlá Mẹ́kà àti Màdínà, ẹ máa ẹ máa bọ̀ rí ni.
Amen. Amen.
Àmín. Àmín.
Gbogbo tẹ́ bá ti ń dáwọ́ lé ló máa
Amen. In Jesus' name. Amen.
Àmín.
Ọlọ́run wọlá gbogbo àwọn tó ti dìde látara yín, ẹ̀ ní ṣubú láéláé.
Amen.
Àmín.
Gbogbo ẹ̀dákẹ́dà tó bá lóun ó gbé Oríyọmí Hamzat ṣubú, gbogbo ẹ̀dá náà máa wó lulẹ̀ lójijì ni.
Amen.
Àmín. Àmín.
Pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, daddy mi, ibi tó ẹ lọ, ẹ lọ rí, ẹ bọ̀ rí.
Amen. In Jesus' name.
Àmín. Àmín.
Pé tí ń bọ́ lára gídígì nígi lára ẹ ní rí ìdààmú kankan láyé pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run.
Allahumma amin.
Àmín o. Àmín.
Gbogbo ẹ̀dákẹ́dà tí bá ń ṣe àmì pẹ̀lú ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat tó pẹ́ pé orúkọ wọn rò wọn gbogbo ìgbà, ẹ̀ ní rí ìdààmú kankan pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Àmín. Àmín.
Ọlọ́run wọlá Mẹ́kà àti Mọ̀dínà, daddy mi, gẹ́gẹ́ bí inú mi ṣe ń dùn, bí inú mi ṣe ń dùn lálẹ́ yìí, iṣẹ́ daddy mi, ò ní rí wàhálà láìláì pẹ̀lú
Àmín. Àmín. Amen.
Àmín.
daddy mi pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run.
Àmín. Àmín.
Gbogbo tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àfi sẹ́yìn lẹ́kùn sọ yóò máa jẹ́ pẹ̀lú ògùn lọ́dọ̀
Àmín. Amen. In
Àmín.
Ọlọ́run.
Jesus' name.
Àmín. Àmín.
Inshallah bí kò dúró ti láì.
Àmín.
Amen.
Masha Allah la quwwata illa
Amen.
Ìlà bìlà.
Amen. Amen.
Daddy mi, Nurudeen ló sọ̀rọ̀, ọmọ rẹ fọ́nìtọ̀ ni.
Illa billahi lazim.
Ẹ ṣe gan ni, ẹ ṣeun. Ta ló tún wà ń bẹ̀?
Yeah, Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatu.
Yeah, I don't really need anything like some prayer because today when the children of Alhaji Adihatu Abdulrasheed, they are doing the feed
Wow. Hello.
When they are doing the prayer, and I can see that they are your company, your radio station, they are there and they are very doing well, very well, because it's exactly last year April when Alhaji Abdulrasheed Adihatu went to my father burial too because they are friends. So thank you so much because your station really do well, very well, and we are really appreciate.
Mashallah.
Thank you so much. That's why.
Thank you so much. Thank you.
More blessing, inshallah. Ọlọ́run máa gbé iléeṣẹ́ yín sókè agbára Ọlọ́run.
Mashallah. Ó dùn mí pé mi ò ó dùn mí pé mi ò sí Nàìjíríà, èmi náà ò bá wà ń bẹ̀.
Amen.
So that's why I come.
Mi ì bá wà ń bẹ̀ tí mi ò bá wà Nàìjíríà, ó dùn mí púpọ̀. Bàbá dáadáa ni bàbá wa.
I can see because Because in fact, a very good scholar, a very good man.
Wàláì, bàbá àlùbáríkà ni wọn.
Bá ṣe gbọ́ lálẹ́ àná láwa náà gbọ́ pé wọ́n pass away wa. Ó fọ́ ó kàn ń yà wá lẹ́nu pé alẹ́ àná akàn àyè máa tàwọn ẹ̀gbọ́n mi àkàn wá bá pé òkè exactly last year náà ni wọ́n wá sí ìgbà tí pọ̀sí wa náà kú last year April. Wọn náà pé Allahu Akbar, ó yẹ Ọlọ́run sá.
Allah akbar. Inshallah.
Ẹ ṣé gan ni sá.
Ẹ ṣé gan ni sà. Ẹ jẹ́ kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jẹ́ ká sọ̀kalẹ̀ kí àwọn míì tún lè wọlé.
Okay, no problem, sir.
Ẹ ṣeun. Àwọn méjì tó kù, ẹ jẹ́ ẹ jẹ́ ká sọ̀kalẹ̀ káwọn míì tún wọlé.
Alright, sir.
Okay. Yeah, ẹ jẹ́ ká ṣe báyìí, àwa tí a wà ní orí Facebook wa, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ wa lórí TikTok, ká fi Facebook lẹ̀ báyìí ná, torí pé call tí mò ń gbé orí Facebook ló wà. Ẹ̀yin náà dẹ̀ lè fẹ́ bá mi sọ̀rọ̀, kẹ́yìn náà darapọ̀ mọ́ mi ní orí TikTok. Tẹ́ bá ti dé orí TikTok yẹn, TikTok mo mò ń lò, Oríyọmí Hamzat, Oríyọmí Hamzat official, yeah, Oríyọmí Hamzat official. Ẹ̀yin náà ẹ follow mi bẹ̀, ẹ follow mi lórí TikTok ẹ kẹ́ lè máa rí tí n bá ṣe ń bẹ̀ ní gbogbo ìgbà. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni,